Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo apáta a wà nínú Ramadana, nínú oṣù alápọ̀nlé, oṣù dùnú tọ́pọ̀ èèyàn tá a jọ ń sọ pé àjọ fẹ́ gbà á, táwọn kan ń bẹ tá a jọ bẹ̀rẹ̀ rẹ̀, àmọ́ wọn ò sí láyé mọ́ lónìí.
أتى رمضان.
Ọba tó dé mi pẹ̀lú rẹ̀ sí, ọba àyẹ̀ní ń sọ fún ẹ pé kó o ní sùúrù, kó o sì bẹ̀rù Ọlọ́run. Gbogbo ń tó le, bó ti lè wù kí nǹkan lè tó, yọ padà rọ̀ náà ni.
لا يدري بأن اليسر يأتي وليس لبؤسه.
Gbogbo ẹni ọba máa pé bí Nàìjíríà yìí bó ti le koko tó yìí, pẹ̀lú sùúrù àti ìbẹ̀rù Ọlọ́run, àwọn kan ń bẹ wọ́n sì tó ń rí tiwọn ṣe ń bẹ̀.
لا يدري
Tí wọn náà bá fẹ́ wà nínú àwọn lísì àwọn tí ó rí tiwọn ṣe pẹ̀lú líle tó le yìí, bá pariwo Allahu lẹ́ẹ̀mẹ́ta kí n gbọ́.
بأن اليسر يأتي.
A'udhu billahi minash shaitani rajim. Isbiru wasabiru warabitu wattaqullaha la'allakum tuflihun.
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا.
Ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹni ọba dáhùn láyé yóò dáhùn jọ àlùkìyámà.
اصبروا وصابروا ورابطوا.
Ọlọ́run ní ẹ ní sùúrù.
وصابروا.
Sùúrù tẹ́dà bá ní láyé, òun ni ó padà gbé débi gíga tí òòrò kan rẹ̀ láyé.
ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Sùúrù téèyàn bá ní ní ó mú ìbẹ̀rù Ọlọ́run wá. Ẹni ọba níbẹ̀rù Ọlọ́run ní ó ní sùúrù o.
اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Gbogbo ẹni ọba páyà Ọlọ́run tó bẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ rẹ̀ àti ní gbangba, ẹni ó bẹ̀rù Ọlọ́run tó páyà Ọlọ́run ní ó ní sùúrù.
يجعل له مخرجا.
Torí pé yóò gbà pé gbogbo ntọ́lọ́run bá gbé dé, yóò gbà pé ẹnìkan kọ́ ló mú un wá, Ọlọ́run ló mú un wá.
يجعل له مخرجا.
Ẹni ó bá ti wá páyà Ọlọ́run tó bẹ̀rù Ọlọ́run, gbogbo orúuràn sọ̀rọ̀ téèyàn máa fèsì, Ọlọ́run wọn máa là kó bẹ̀.
ويرزقه من حيث لا يحتسب.
Ẹni ó bá bẹ̀rù Ọlọ́run tó ní sùúrù, àgàgà lásìkò tá a wà yìí, wọ́n máa lé lé lé, wọn ò sì ní bá.
ويرزقه من حيث لا يحتسب.
Ẹni ó bá bẹ̀rù Ọlọ́run tó ní sùúrù, wọ́n máa pẹ̀gàn rẹ̀. Ẹni tí ń pẹ̀gàn yẹn, olóríire tó ní sùúrù ni ó máa gan sójú kan, ẹni tí wọ́n ń pẹ̀gàn ni ó máa lọ síwájú.
ومن يتوكل على الله فهو حسبه.
Ẹni ó bá ti gbára Ọlọ́run, tó fọkàn rẹ̀ sọ́lọ́run, tí ò ro nǹkan mi sọ́dọ̀ èèyàn kan àfọ̀dọ̀ Ọlọ́run.
إن الله بالغ أمره قد جعل الله
له لكل شيء
قدرا. إن الله بالغ
Ẹni ó bá pariwo Ọlọ́run kó ní Allah.
إن الله بالغ
Ẹ dákun, ẹ bá ń pariwo rẹ̀ dáadáa.
الله.
Wàláhì, ohun yẹn lọlẹ̀ púpọ̀.
ما يتق الله.
Ìwọ ń bẹ láyé tá a ní ọmọ gbé Ọlọ́run kó gbé títóbi fọlọ́run, wọ́n ń bo àwọn kan mọ́lẹ̀ lọ́wọ́ báyìí.
ما يتق الله.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ìmáàmù ṣẹ̀ṣẹ̀ ní kí wọ́n tẹ́ ẹlòmíì síwájú báyìí tí wọ́n fẹ́ kábàrà pé Allahu Akbar sí i lérí ni.
يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب.
Gbogbo ẹni tí ó bá ti ní sùúrù lérí kádàrá kan tọ́lọ́run bá gbé wá, tọ́lọ́run fẹ́ wá níwàkúwà, yóò sì pàdé wàhálà nílìkulì.
ومن يتوكل على الله فهو حسبه.
Gbogbo ẹ̀yin táǹkì táǹkì lónìí, ṣé búrẹ́dì àti tíì ló gbé yín débi tó gbé yín dé yìí ni?
من يتوكل على الله فهو حسبه.
Bá a bá fẹ́ ní kọ̀ọ̀kan yín ní máìkì kẹ́ sọ̀rọ̀, ẹ sọ ìyá ọ̀rọ̀ àti bàbá ọ̀rọ̀ lérí ń tẹ ẹ̀ǹkáńtà kẹ́ tó débi tẹ́ dé yìí.
ومن يتوكل على الله فهو حسبه.
Ó fẹ́ gun mọ́tò òjijì, ó fẹ́ kọ́lé òjijì, ó wá bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lẹ́kún. Gbogbo orú rẹ̀ ẹkún tó bá pa ẹni ẹlẹ́ni, ẹkún tí wọn náà sun ń bẹ wájú tí wọn náà sùn lọ́la.
بتقوى الإله نجا من نجا.
Àìní sùúrù. Àìníbẹ̀rù Ọlọ́run ní máa jẹ́yàn wá ọlá àti iyì òjijì.
وفاز وصار إلى ما رجا. ومن يتق الله يجعل له كما قال من أمره مخرجا.
Bàbá wa kábíyèsí, èmi á máa wo kinní kan.
بتقوى الإله.
Èmi ni o, mo máa ń béèrè pé sógun owó wà ṣá?
نجا من نجا.
Ògùn owó sówó àṣà?
وفاز.
Ògùn owó.
وصار.
Kò sógun owó kan àfi ntọ́lọ́n bá fún ni, ntọ́lọ́n ò fún yàn fúrọ̀dì ìyá yẹ ẹ̀dá kan tó lè fún yàn ò sí.
وفاز.
Tọ́ba yìí pé ń bẹ ni àwọn tẹ́ ń wá oògùn owó lọ́dọ̀ wọn, kí ló sọ àwọn táwọn àrùn pa tí wọn ò lè ṣe fúnra wọn àbí kí wọ́n ṣe fáwọn ọmọ wọn?
وصار إلى ما رجا. ومن يتق الله يجعل له.
Tí n bá wo bọ́lọ́wọ́n ọba ti máa kẹ́ àwọn tọ́lọ́wọ́n ọba ń kẹ́, máa wá wò pé eré èèyàn mélòó làwọn Aláàjì kan sí mú ìyọ́ jẹ tí wọ́n ti ní ya wèrè.
بتقوى الإله.
Ojú gan ò ní ṣe é rí.
نجا من نجا.
Tẹ́ ẹ bá ráwọn tí máa jẹ ìjẹkújẹ gangan tá bá ń bọ̀ báyìí, wọ́n máa bọ̀ bí wúdà wúdà léyà ni.
وفاز وصار
Ojú ò ní tutù, kò ní sẹ́tù.
إلى من رجا.
Ó pàdé ẹnìkan jẹ́ òní, ó ti wá gbójú ọjọ́ orí rẹ̀ lọ.
ومن يتق الله.
Ìwà dà màmá. Ó má tún pè mí ní, má tún pè mí ní bàbá.
من يتق الله.
Ògógóró ti jó kúnná.
من يتق الله.
Ọmọ jó ni ọ tọ́wá ń gáláǹtì kó tó rìn báyìí. Eyín rẹ̀ ti wá já.
من يتق الله يجعل له.
Bẹ́ẹ̀ ọba ti dá Ọlọ́wọ́n ọba mọ̀, yóò máa ṣe wàhálà ní tí ó fi kú láyé.
كما قال من
Bẹ́ẹ̀ ọba ti bẹ̀rù Ọlọ́run, yóò máa lé ní kò ní bá.
كما قال من أمره مخرجا. كما قال من أمره مخرجا.
Wọn láwọn kan bẹ wa ní wọn ní Ọlọ́run máa tóbi púpọ̀.
بتقوى الإله.
Àwọn èèyàn wá sọ ntí ń jẹ́ àánú Ọlọ́run, wọ́n gbé tì sọ́dọ̀ báyìí.
نجا.
Ẹlòmíì ò gbà pa àánú Ọlọ́run ń bẹ mọ́.
نجا من نجا.
Bàbá wa ká mọ́ Ramadan lecture tọdún yìí tí mo ṣe l'Ábùjá ń jẹ ẹ̀ta. Mi wá ń sọ fún gbogbo àwọn báńgbọ́lá mi, àwọn olóríire tí ń bẹ lára mi. Wọ́n wá ń tẹ mẹ́ta fún mi bíi pé wọ́n ń tẹ 1,000 mẹ́ta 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 mẹ́ta. Mo wá ní njẹ́ o mo fún wọn lóògùn rí?
وفاز.
Njẹ́ o mo fún wọn ní gbẹ́rẹ́ kan rí?
وصار.
Àwọn aláàánú mi làwọn eléyìí. Ìmọ̀ tí Ọlọ́run fún mi níwọ̀nba àti sùúrù tí mo ṣe pẹ̀lú àwọn bàbá mi tí nǹkan jú níjọ́ tó yẹ kí n kánjú. Níjọ́ táwọn ẹlẹ́lẹ́gbẹ́ mi ń kánjú tí wọ́n ń wá wájú, èmi tò sẹ́yìn.
وفاز.
Mo rí pé kéèkàn mi, mo sin ẹni tó yẹ kí n sin.
وصار.
Ọlá wọn á dé, àtàlùbáríkà wọn á dé, àtọkùnrin àtobìnrin ọmọ wa fowó lé mi káàkiri tí sì ṣe kankan kankan rí láyé fún wọn láburú kan.
وفاز. وفاز وصار إلى مرجع.
Bí bá jẹ́ gbájú alálàáfà, Báyìí ti mọ̀ mí tó lórí social media yìí tọ́ta sí pọ̀ díẹ̀ o. Ẹ wá ti ní ẹnìkan tí ó jáde pé ó ti gbá wa lójú rí ni.
وفاز وصار إلى ما رجا.
Ah, ah.
ومن يتق الله
Àánú Ọlọ́run wà yàtọ̀ sí tó ń kó sínú tí ó tètè pa ọ́ yẹn.
من يتق الله يجعل له
Lẹ́yìn kí n mú mi, àbí kí n mu Five Alive,
كمن قال من أمره ما خرج.
àbí kí n mu ṣìfìtà,
من أمره ما خرج.
àbí kí n mu ṣìfìtà, ṣìfìtà, ṣìfìtà.
من أمره ما خرج.
Àbí yúgọ̀tì tó tọ̀ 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 tọ̀.
كمن قال
Àwọn fruit juice.
كمن قال كمن قال
Owó náà rí bí mo ti rí ni. Ṣé ológogoro kan máa rí báyìí?
من أمره
Ẹlòmíì torí kó fẹ́ di èèyàn, ń wá jẹ èèyàn, ó sì sọra rẹ̀ dológogoro.
كما قال.
Àwọn èèyàn wá ń kúkú kíndìnrín, wọ́n kúkú liver, wọ́n kúkú heart problem.
من قال كمن قال كمن قال
Ẹlòmíì ló para rẹ̀. Ayé kan ò pẹ́ ẹlòmíì, ẹlòmíì ló fi òun náà ló fọwọ́ ara rẹ̀ para ẹ̀.
من أمره ما خرج.
Ẹ jẹ́ gbà pọ́lọ́hún bẹ,
كمن قال
ká sì ní sùúrù lérí gbogbo ntọ́lọ́hún bá gbé dé.
من يتق الله
Kíní kan ò ní ṣe kó má sí ìmọ̀ sí Ọlọ́run mẹ́.
ويرزق من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه.
Ee.
إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا.
قد جعل الله قدرا.
Wá sí ibà wa ọ̀dọ́ wí, ọbẹ̀ ni tí èso ọ̀dọ́ náà wí.
من يتق الله
Ká jòkó jẹ́ ká má fọwọ́ ara wa para wa.
إذا ضاق رزق اليوم فاصبر إلى غد.
Ọ̀sẹ̀ mọ́ra Àbú.
ورب غد
وقد
Ee.
يأتيك ما
يأتيك ما ليس
Máa lẹ́yìn
ليس في
في الفكر.
sáfẹ́.
الفكر.
Tawakkal ala rahmani in kunta akila. Sayatika bil arzaki min haythu la tadri.
تزود من الدنيا
Bàbá yìí bá mi kéwù ni.
فإنك رائل.
لك راجل
Ẹ máa wò pẹ́ lómi olówó ni. Àfáà mi tí a bá mọ nǹkan kan tó bá fara kó àwọn eléyìí yọkàn rí pé òun yàgbẹ́ ni.
إذا جن ليل هل تعيش
Ẹ wọ bí wọ́n ti ń bá mi kéwù látẹ̀kọ̀.
تعيش إلى الفجر.
إلى الفجر؟
Tawakkal, gbára lọ́lọ́run, bẹ̀rù Ọlọ́run.
على الرحمن إن كنت عاقلا
Bọ́ ọ bá jẹ́ni tẹ́lí rẹ̀ pé dáadáa, ìbẹ̀rù Ọlọ́run ni ò ní ní kọ̀kọ̀ àti ní gbangba.
سيأتيك بالأرزاق
Bílẹ̀ àrísáàkì ní àìsùlà.
رزقك من حيث لا تدري.
Tọrọ bàtà ní ọbẹ̀rù rẹ̀ yìí ní ọmọ òun ní mú jẹ̀ mú wá fún ọ nígbà tó ro kan àtìgbà tó ro kan.
تزود من الدنيا.
Tani ń bẹ yàn? Tani ń bẹ yàn? Wọ́kọ́dé rọ́sákọ̀ ilẹ̀ àtìyára wọlé hóútà fìlì báhárì.
وقد رزقني
Wọ́kọ́dé rọ́sákọ̀ ilẹ̀ àtìyára.
أطيار والحوت في البحر.
والحوت في البحر.
Ẹyẹ tí ń fò lọ tí ń fò bọ̀, ta ní ìṣèjẹ ẹ̀mú rẹ̀? Ẹ̀ dáhùn ni. Ẹja tí ń bẹ nínú omi, ta ní ìṣèjẹ ẹ̀mú ẹ̀?
قد رزق
Wòlíì Ọlọ́run kan a máa ṣàdúrà níta ilé rẹ̀ ní gbogbo ìgbà. Ó wá ní igi ńláńlá kan níwájú ilé báyìí.
إذا ضاق رزق اليوم.
Ó wá ní ẹyẹ kan tí máa wọnú igi yẹn lójoojúmọ́. Ẹyẹ wọn wọnú igi wọn. Àmọ́ tẹ́yẹ wọn bá fẹ́ wọnú igi wọn, yóò gbé oúnjẹ sẹ́nu báyìí. Yóò fi wọnú igi. Tó bá máa jáde kò ní sóúnjẹ ńbẹ̀ mọ́.
إذا
Àfáà wa rí i pé ó dàbí pé bóyá ọmọ ẹyẹ tó bí ní ń bẹ nínú léwu níbi igi òun ní ń fún lóúnjẹ. Àfáà yìí wá sọ ẹyẹ yìí kò sọ ó tó ọdún 2 gbáko tí ń fi ń lọ fún lóúnjẹ.
ضاق رزق اليوم فاصبر إلى غد ورب غد يأتيك.
Ó wá dijọ́ kan, àfáà wá jáde nínú ilé pé mo ti ẹ̀ fẹ́ lọ wá, ó ti tó kí ẹyẹ tí ń gbóúnjẹ wá fún un yìí kó ti dàgbà.
ضاق رزق اليوم
Àfáà bá wọ bígi ń lọ.
فاصبر إلى غد
Ìgbà táwọn afọ wo orúgi, àfa bá rí ejò ńláńlá, python, ejò ràbàtà tójú rẹ̀ ti fọ́.
وكيف
Ojú ejò yìí ti fọ́. Àfa wa ní ìrí Ọlọ́run ọmọ tóbi o, kì í ṣe ẹyẹ, òun rò pọ̀ mọ ẹyẹ yìí ní máa gbóúnjẹ wá fún un ni, àṣé kì í ṣe ẹyẹ. Ọlọ́run fún ẹyẹ yìí ní làákàyè wípé ejò yìí kò lè lọ́bì kankan mọ́, ojú rẹ̀ ti fọ́, ó ní ìdí àánú bí ọ wà yìí.
كيف
Àṣé ejò tójú rẹ̀ ti fọ́, òun ni ẹyẹ yìí máa gbóúnjẹ wá bá a ní gbogbo ojoojúmọ́ tó fi pọ́dún 2.
وكيف تخاف الفقر والله رازق.
Ta ló fi mọ̀? Ẹ dákun, ta ló fi mọ̀ á?
وقد رزق
Ẹ dá mi lóhùn, ẹni ó fi mọ̀.
والحوت في البحر.
Ṣé ẹ mọ̀ pé tí Ọlọ́run bá la ojú ejò yẹn, tí ejò yẹn rí i pé ẹyẹ ní ń gbé oúnjẹ wá fóun, kí lè mọ̀ tí ó ṣe yẹn o?
كيف تخاف الفقر؟
Ọlọ́run wá ní tó lágbára kó dọ̀lẹ́, ntí ó wá ntó wá jọlẹ̀ wá ń fún tó lágbára lóúnjẹ jẹ.
كيف تخاف الفقر والله رازق.
Tí wọn náà bá mọ Ọlọ́run, kò sí ní tó lè dà.
وقد رزق الأطيار والحوت في البحر.
Kò sí tó lè ní. Kò sẹ́yìn dìgbà tó bá gbàyàn lójú kò tó dolórí ire láyé, gbogbo gbani lójú gbani lójú, jọ́tọ́ làwọn bá gbá wọn ní ọ̀gọ́ báyìí, ọ̀ wọlé tán yẹnyẹn tó ní dìde mọ́.
وقد رزق الأطيار.
Kò sẹ́yìn dìgbà tó bá pààyàn lẹ́kún, ìwọ́ tó pààyàn kan tó wọ́n fẹ́ fi dolórí ire.
كيف تخاف الفقر؟
Èèyàn tó ṣe wàhálà kú, ẹlòmíì ò tún wá lọ wá wọn ni wọ́n ní kó wọ́n wérí kinní kan wá, èyí tó mọ̀ bóyá ńjọ́ ebi àárù lòún gán gbà tó fi kú.
وكيف
O tún wá lọ jẹ ẹni tó gbà, o tún lọ jẹ yín òsì ọmọ pé wọn náà padà gbà àrùkù ni.
تخاف الفقر والله رازق.
Ẹ wojú àwọn bàbá yìí bí ti ń dán, ẹ ti mọ̀ pé àwọn eléyìí wọn èsè wọn èso ọba tí wọ́n lo ìlòkulò.
وقد رزق الأطيار والحوت في البحر.
Bí wọn náà bá fẹ́ máa dán tó fẹ́ ṣẹ́kù, ìbẹ̀rù Ọlọ́run àti sùúrù òun lèèyàn fi ń lo ayé.
توكل على الرحمن.
Gbogbo sùúrù tó nígbà tó wà láyé tí wọ́n ní onísùúrù kan, bẹ̀rù Ọlọ́run tó lóòní òun ní má wọrí. Ìjọ tó ní sùúrù ń bọ̀, ìjọ tó bá kú tí wọ́n ń faṣọ sí ọ̀la, sùúrù wo ló tó yẹn o?
توكل
Ìjọ tí wọ́n bọ́ aṣọ lára rẹ̀.
على الرحمن.
Wọ́n ní ẹ bọ́ ṣòkòtò ẹ̀.
إن كنت
Bọ́ ẹ bọ́ ṣòkòtò àwọn aláàjì.
إن كنت عاقلا.
Ẹ bọ́ ẹ̀wù àwọn aláàjì.
إن كنت عاقلا.
Wọ́n wá bọ́ ẹ̀wù wa, àwa tá a ti ń wẹ̀wù fúnra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa dẹni tí wọ́n bọ́ wa sí òhò. Àwa tá a ti ń wẹ̀ fúnra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò di pé wọ́n wẹ̀ fún wa nígbẹ̀yìn ni ìwẹ̀ kan láwẹ̀ láàní wẹ̀ mí mọ́.
بدل أرى.
Àwa tá a ti ń wọ aṣọ fúnra wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá wọ tẹ́rù gbẹ̀yìn fún wa.
وبدل أرى.
Àwa tá a ti ń fẹsẹ̀ rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò wá di pé ẹ bá wa gbé.
بدل أرى.
Ọkọ̀ rẹ̀ ó yí padà lẹ́nu àwọn èèyàn, ó dòkú.
سكن الأرى.
Ìwọ tó máa kó dòkú tí wọn náà tó ń pààyàn.
نسألكم.
Kìí ṣe ẹlòmíì pààyàn sínú sàárè o.
نسألكم.
Ẹnu ẹlòmíì ti ń gbàwẹ̀ náà ta jòkó yìí náà, Ọlọ́run ló mọ ẹnu tó ti fi pààyàn lónìí.
وبعد الأرى سكن الأرى فكل ذي.
Àgàgà lórí social media àti tẹlòmíì máa tẹni tí ó àti tí ó mọ̀ oríṣiríṣi comment, ọmọ àpọ̀ ń pààyàn nu ẹni tó mọ̀ ọ̀rọ̀ rẹ̀ tó sì ń dá sí tó ń ba ayé rẹ̀ jẹ́, ọ̀ ń pààyàn díẹ̀díẹ̀ sáyé nu, ìwọ náà ní kú, ikú gbóná ni ìwọ náà kù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.